Ẹ káàbọ̀ sórí ìkànnì SMC DAO Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni màá ti máa kọ́ yín bí ẹ sì lè lo Maestro Sniper Bot lórí Telegram. Kí ẹ tó lè ṣe eléyìí, ẹ nílò láti ní Telegram account èyí tí ẹ lè download lórí App Store àbí orí Google Play Store fún ẹ̀yin tí ẹ bá ń lo Android. Lẹ́yìn tí ẹ bá ti fi sí orí fóònù yín tán, ìyẹn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ ó lọ síbi search bar tó wà lókè, ẹ ó dẹ̀ tẹ Maestro Sniper Bot. Yóò sì gbé wá. Lẹ́yìn tí ó bá ti gbé wá, kí ẹ mú. Lẹ́yìn ìgbà náà, ẹ gbọ́ lórí start. Ẹ bá gbọ́ lórí start, yóò kọ gbogbo àwọn tí ẹ rí yìí. Ẹ sì gbé kíní kí ẹ tẹ slash sniper, ó sì gbé yín wá sí ibí. Lẹ́yìn tí ẹ bá ti débí, èyí ni yóò fún yín ní àǹfààní láti lè ṣe gbogbo settings tí ẹ bá fẹ́ ṣe sí orí rẹ̀. Sniper Bot jẹ́ ẹ̀rọ kan tí a lè pè láyárabíàṣá láti lè ra coin èyíkéyìí níbi tí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn bá ti ń gbìyànjú àti rà. Látàrí pé ẹ jẹ́ new user, ìyẹn ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń lò, ẹ ó gbọ́ lórí wallet láti lè ṣe ẹ̀dà wallet tiyín. Ẹ ó sì mú irú wallet yìí tí ẹ fẹ́ ṣẹ̀dá. Fún bí àpẹẹrẹ, a ó máa ṣẹ̀dá BSC, èyí tí ṣe Binance Smart Chain wallet, nípa gbígbé ọwọ́ lé lórí. Lẹ́yìn tí a bá ti gbọ́wọ́ lé, ó gbé wa wá síbí. Ó sì ní tí a fẹ́ ṣẹ̀dá wallet ní àbá fẹ́, a fẹ́ connect, a ó gbọ́ lórí generate wallet tí ó sì gbé wa wá sí ibí. Ibi tí a ó ti rí àdírẹ́sì wa, tí a ó sì rí kíní tí a ń pè ní public key ní ojú ẹ̀, èyí tí a lè lò láti lè fi ṣe àwárí wallet wa tí fóònù wa bá sọnù. Bákan náà, ẹ ó rí seed phrase nísàlẹ̀. Eléyìí jẹ́ nǹkan tí ẹ lè lò láti lè ṣàwárí wallet yín tí fóònù yín tí ó bá sọnù àbí ó bàjẹ́, tí ẹ sì mọ àwọn ohun tí ẹ fi ṣe àgbàsílẹ̀ wallet tí ẹ fi ṣe, ìyẹn tí ẹ fi lè login. Lẹ́yìn tí ẹ bá ti kọ sílẹ̀, tí ẹ sì fi síbi tí ó jẹ́ àyẹ̀wò, ẹ ó tẹ̀síwájú. Èyí sì ní wallet tí ẹ ó máa lò pẹ̀lú Sniper Bot yìí láti lè tà àbí láti lè ra coin èyíkéyìí tí ó bá wù yín ní orí rẹ̀. Lẹ́yìn tí ẹ bá ti copy wallet address níbi tí a dé send BSC, orí ẹ̀ ni ẹ ó fi owó ránṣẹ́ sí láti lè máa fi trade. Lẹ́yìn tí ẹ bá ti fẹ́ trade, ẹ ó copy ìyẹn contract address coin tí ẹ bá fẹ́ rà, ẹ ó sì paste ẹ̀ sí ibí báyìí, ẹ ó send. Ẹ bá ti send ẹ̀ tán, ẹ rí ó gbé àwọn ọ̀rọ̀ wá nípa coin náà. Orúkọ coin náà ní Wikicat, tí ó sì sọ, ó ní ṣé ẹ fẹ́ rà àbí báwo? Ẹ rí, ó sì sọ iye àwọn tí ẹ lè fi rà. Ẹ lè fi 0.01 BNB rà, bákan náà ẹ sì lè fi 1 BNB rà. Bákan náà, ẹ lè fi iye tó bá wù yín tí ẹ bá fi fẹ́ rà rà nípa gbígbọ́ lé buy XBNB. Èyí yóò fún yín ní àǹfààní láti tẹ iye tí ẹ fẹ́ fi rà ní BNB sí ibẹ̀ dípò kí ẹ mú nínú àwọn èyí tí òun sọ pé tó suggest pé kí ẹ lè fi rà. Eléyìí yóò fún yín láǹfààní láti lè fi iye tí ó bá wù yín dípò kí ẹ lo eléyìí. Bákan náà, ẹ lè gbé ọwọ́ lórí Ape Max, ìyẹn ni pé láti fi gbogbo owó tí ó wà lórí wallet yín kí ẹ fi ra coin tí ẹ fẹ́ rà yìí. Bákan náà, ẹ lè rà pẹ̀lú iye number of coin, iye coin tí ẹ fẹ́ fi rà nípa gbọ́wọ́lé buy X token. Èyí yóò fún yín láǹfààní láti tẹ iye coin tí ẹ fẹ́ rà pẹ̀lú owó tó bá wà lórí wallet yín pẹ̀lú ẹ̀. Tó bá jẹ́ pé ẹ ò mọ iye tí ó tó, bóyá ẹ fẹ́ ra 2 billion ní sòsè, ẹ bá tẹ, yóò ra 2 billion yẹn. Tó bá jẹ́ pé ó tó wà lórí wallet yín, ó ká dípò kí ẹ sọ pé iye ó báyìí lẹ fẹ́ fi ra coin tí yóò wà ní tó iye tí ẹ fẹ́ rà. Bákan náà, ẹ lè lọ sí abẹ́ chart láti lè wo lílọ bíbọ̀ coin tí ẹ bá fẹ́ rà náà. Ó dà pé mo ti mẹ́nu bà gbogbo ohun tí ó wà ní òkè yìí. Bákan náà, ẹ lè bá gbọ́ lórí buy and sell, yóò fún yín láǹfààní láti lè mú èwo lẹ fẹ́ ṣe níbẹ̀. Nígbà tá a gbé ọwọ́ lé buy and sell, ó gbé àwọn bíbá yìí wá pé tí a fẹ́, ẹ pé mo ṣàyípadà. Báyìí ló wà tẹ́lẹ̀, mo ti gbé lọ síbi sell. Ó ní tí mo fẹ́ sell 25%, bá pé ìdá 25 mo fẹ́ tà, báyìí jẹ́ pé ìdá 50 àbí ìdá 75 àbí gbogbo ẹ̀, ìyẹn tí ṣe 100%. Bákan náà, mo bá fẹ́ ta iye díẹ̀ ní BNB, mo lè tẹ̀. Bá jẹ́ pé sell X token, bá jẹ́ pé iye Fẹ́ tà nínú irú token bẹ́ẹ̀, irú coin bẹ́ẹ̀ náà ni. Tó bá jẹ́ pé mo fẹ́ ta gbogbo ẹ̀, ìyẹn fẹ́ maximum transaction, mo lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ó jẹ́ nípa buy and sell. Bákan náà, yàtọ̀ sí pé Sniper bot lè ràn yín lọ́wọ́ láti ra coin èyí tí wọ́n ti ń tà, tí wọ́n ti ń rà tẹ́lẹ̀, ó tún lè ràn yín lọ́wọ́ láti lè ra coin tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi lọ́lẹ̀, ìyẹn launch ẹ̀ ni. Kódà kán má tí fi liquidity sí, nípasẹ̀ lílọ sí ibi tí màá fi hàn yín, ìyẹn tí wọ́n pè ní God mode. Tí ẹ bá ti tẹ ibi tí mò ń sọ yìí, tí ẹ sì ṣe àwọn nǹkan tó yẹ kí ẹ ṣe síbẹ̀, yóò ràn yín lọ́wọ́ tó jẹ́ pé bó bá jẹ́ pé èèyàn 10 ló kọ́kọ́ fẹ́ rà, ẹ wà lára àwọn èèyàn 10 hùn. Yálà bóyá ẹ wà ńbẹ̀ àbí ẹ sí ńbẹ̀, mo ti lọ sí God mode. Báwo ni yóò ṣe ṣe eléyìí? Kò mú pàápàá. Ohun tí ó ṣẹlẹ̀ ni pé tí developer coin, ìyẹn tó ní coin yìí, bá ti fi liquidity sí ibi tí òun gangan ti fẹ́ rà, òun gangan ni bot yìí náà ti rà. Láti lè ṣe eléyìí, ẹ gbọ́ lórí snap liquidity, ẹ ó sì gbé wá success bot we rí, ó gbé wá pé òun ó ra ibi tí ènìyàn bá ti rà. Bákan náà, ẹ tẹ tí ẹ fẹ́ fi rà sí, ká ní pé 0.1 ni a fẹ́ fi rà, àbá fẹ́ edit ẹ̀yẹn pa fẹ́ ṣàyípadà rẹ̀, a bá ti tẹ̀ sí buy amount set for, ẹ ti rí, ó gbé wá ok. Ṣé ti rí? Eléyìí yóò fún yín láǹfààní láti rà tó jẹ́ pé tí developer, ìyẹn ni olùṣẹ̀dá coin, tó bá ti fi liquidity sí tó náà fẹ́ rà báyìí, Maestro bot òun náà bá yín rà. Èyí sì ni ọ̀pọ̀lọpọ̀ máa ń lò láti lè rà bí ayára bí àṣá. Tí ibi tí ẹ̀yin bá ti sọ pé ẹsẹ̀ fẹ́ rà lọ́wọ́, òun ó ti rà. Láì pé gbẹ́ bá tún ṣẹ́jú pẹ́, ó tún ti tà fún alára rẹ̀. Ẹ rí, mo set slippage nípasẹ̀ gbọ́ lórí slippage, mo gbé lọ síbi tí ó pọ̀ torí pé ó bá lè tètè rà àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá ń gbìyànjú àti rà, òun ó ti rà sí iwájú. Báyìí ni ẹ sì lè lo Maestro Sniper bot láti lè tà àti láti fi ra coin. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ láti lè ra coin tí wọn ò tí ì máa ra tà tẹ́lẹ̀, àti tó jẹ́ wípé bóyá wọ́n ṣẹ̀ fẹ́ fi lọ́lẹ̀ ni, tí ó sì fún ẹ ní àǹfààní láti lè mú rí owó tabua lórí ẹ̀, ìyẹn kí ẹ rí èrè. Má gbàgbé láti subscribe sórí YouTube wa, kí ẹ sì bá wa fẹ́ràn fídíò yìí. Bákan náà, tí ẹ bá ní ìbéèrè, ẹ bá fi sí abẹ́ fídíò yìí tí a ó sì dá yín lóhùn. Ẹ ṣé, ó dàbọ̀.